Welcome, fans, to El Morija Elohim channel. I'm looking at the video that we'll be looking at is Oba Solomon. Which we're going to is about the continual protest in Nigeria. He break the table, talks about how we should be respected, the president to listen to the youth, that the children, we are leaders of tomorrow, and the fuel is our empowerment.
Gbogbo ẹni tí gbọ́ òyìnbó tí Tinubu kà ẹ́ lẹ́jọ́ rẹpẹtẹ.
The fuel is our regulator.
President ẹ fòyìnbó ilẹ̀, òyìnbó kọ́ la fẹ́ jẹ.
Anything that affects the fuel affects other other things.
Òyìnbó kọ́ ló bá àwa nísìn.
Let's look at the video.
A ò ní ìdí òyìnbó.
We learn from you.
Point.
Leave like, subscribe, comment.
Point. Òyìnbó lẹ fi bà Nàìjíríà jẹ́ débi tó wà yìí.
Do not leave the derogatory comments, please. Have a nice day and God bless.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà,
See you another time.
gbogbo yín lẹ gbọ́ nǹkan tí president yìí ń sọ. Ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà kò yé mi. Ọ̀rọ̀ ìwé tí ẹ kà, I don't understand. Kí ni wọ́n ń pè ní address? Nǹkan tèmi mọ̀ sí address ni wípé àwọn ènìyàn ń jà wípé nǹkan yìí ò dáa, wípé nǹkan báyìí làwọn fẹ́. Ẹ fẹ́ wá bọ́ síta, ẹ fẹ́ wá address wọn. Kì í ṣe ẹjọ́ la need. Nǹkan tí àwa ń pè ní address ni wípé ẹ ló àyìn ará ìlú, a ti gbọ́ nǹkan tí ẹ sọ lónìí àbí lọ́la, a máa dá epo padà sí ₦200. Lónìí àbí lọ́la, a máa ṣe iná. Lónìí àbí lọ́la, a máa bẹ̀rẹ̀ sí ń ṣe road yín. Lónìí àbí lọ́la, a máa bẹ̀rẹ̀ sí ń fún àwọn ará ìlú ní 1 1 million naira. Nǹkan tèmi mọ̀ tó ń jẹ́ address nìyẹn. Gbogbo nǹkan tí president ń sọ lé ní pátá, ó sì ń campaign ní o. Bó ṣe campaign fún wa nígbà tó ń ṣe campaign, ó fi wá sí is coming, ó fi wá sí promises, ó sì ń promise yín ni o. Kò tí ì sọ fún yín pé òun fẹ́ ṣe kankan fún yín o. Ẹ̀yin blogger òfò, ẹ̀yin blogger dìdìrìn tẹ́ lọ ń gbé wípé subsidy kan ti gone. Tinubu ò sọ fún yín pé subsidy ti gone ni o. Kò sọ fún yín wípé òun máa san subsidy fún yín o. Ó sì ń promise yín ni o. Ó sì ń promise. There is difference between promise and I want to do this. Ó sì ń fi yín sórí hope. You are hoping. Kẹ́ máa hope ni o. Kò tí ì sọ pé òun fẹ́ ṣe o. Tòró ṣeéṣe kó má yé yín, torí mo rí àwọn bloggers dìdìrìn kan tó lọ ń gbé nǹkan kan wípé ẹ Tinubu sọ wípé ẹ a máa dá subsidy yẹn padà, but it's unpainful. No, kò bá yín sọ yẹn o. Ẹ padà lọ gbọ́ ọ̀kan tó sọ o. Ó ń promise ni o. Ó sì ń promise, ó sì ń campaign. Nǹkan tó sì ń ṣe fún yín nìyẹn. Now, mo ti padà sí ọ̀dọ̀ Jagaban. Mo fẹ́ bá Jagaban sọ̀rọ̀ nísìnyí. President Tinubu Jagaban, this is King Solomon. Èmi ló sọ fún àwọn ọmọ Yorùbá
What's the name of that?
wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Ọdún mo ti mọ̀ wípé ẹ lè ṣe kankan tẹ́ bá débẹ̀, but try your best as a president. But mi ò fẹ́ kẹ́ máa lọ máa ní lọ́kàn wípé gbogbo ènìyàn ló gọ̀. Èmi personally, mi ò kàwé, but nǹkan tó wà níbí yìí, ó ní agbára. A ò kì í ṣe dìdìrìn. Àwọn ènìyàn jáde, wọ́n protest. Bókùn tẹ̀ jẹ́ wípé àwọn tó jáde náà, ilé tó pọ̀ jù nínú wọn, orí wọn ò pé, because gbogbo protest òfò tó ń ṣe, a ò rí point kankan dìmọ́ nínú nǹkan tó ń ṣe. Mo rí kan nínú wọn tó lọ sọ pé kán gbé price olóṣó wálẹ̀. Protest kan nìyẹn.
Nǹkan tó ń kọ sí banner wọn ni wípé "End bad governance, end bad governance." Wọn ò really sọ nǹkan tó ń fẹ́. Ó ṣeé ṣe kí nǹkan tí àwọn ará ìlú ń sọ kó má yé yín sà. Nǹkan tí àwọn ará ìlú fẹ́, nǹkan tí wọ́n, epo tí ẹ gbé lọ sókè yẹn, ẹ gbé padà wálẹ̀. Nǹkan tí àwọn ará ìlú fẹ́ nìyẹn. Epo tó lọ sókè yẹn, ẹ gbé padà wá sílẹ̀, nítorí pé àwọn tó ń sọ wípé "End bad governance", governors, tí ẹ bá end governor Tinubu, ta lẹ fẹ́ fi síbẹ̀? Ṣé ẹ ti rí ẹlòmíì tẹ́ fẹ́ fi síbẹ̀? Ẹ ti rí good person tẹ́ fẹ́ fi síbẹ̀ nígbà tẹ́ bá end Tinubu? Ṣé ẹ ti rí èèyàn míì tẹ́ fẹ́ fi síbẹ̀ tó tún good? Gbogbo apáta èèyàn burúkú ni wá, kò sẹ́ni tó dá ní Nàìjíríà. All of us, we are not natec. Wèrè ní gbogbo wa, kò sẹ́ni tó gbádùn ní gbogbo wa. But eléyìí tó wà níbẹ̀ yìí, what we need is amendment. Baba mistake ló ṣe, President Tinubu. You do a big mistake by removing subsidy. It's a big mistake, and it's not a mistake, it's a fraud. Removing subsidy in Nigeria is a fraud. It's not a mistake. So now, àwọn èèyàn wá bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí protest wípé ara ni wọ́n. Ẹ wá bọ́ síta, ẹ wá ń sọ fún wa wípé ká fún yín, ká kẹ́ ṣe sùúrù. Nígbà tẹ́ kọ́kọ́ wọlé, nǹkan tí ẹ bá wa sọ ni wípé "Let the poor breathe." Nígbà tẹ́ kọ́kọ́ bá wọlé, nǹkan tẹ́ promise wa ni wípé gbogbo epo tó lọ sókè, a máa gbé wá sílẹ̀, gbogbo gàrí tó lọ sókè, a máa gbé wá sílẹ̀. Ẹ gbé kankan wá sílẹ̀ látijọ́ yìí, ẹ ń gbé gbogbo ẹ lọ sókè ni. So tẹ́ bá fẹ́ wá address wa, kì í ṣe òyìnbó la fẹ́ gbọ́. Òyìnbó ló bà Nàìjíríà jẹ́. Ok, ẹ ló ẹ̀yin ọmọ Nàìjíríà, mo mọ̀ wípé ara níyín. Now, láti sísìnyí lọ, epo di ₦200. Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Kì í ṣe ká máa wàásù fún wa bí àwọn ẹlẹ́jọ́ fà. Ẹ lọ ṣe sùúrù, plan ta ní sí Nàìjíríà, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. You treat us like a fool, sir. Ẹ ti wòye pé àwọn eléyìí ẹran ni wọ́n, pé wọn ò gbọ́n, wọn ò mọ ọkọ̀ tó ń ṣe. Ẹni kan stop protest. Kí ni ìgbésẹ̀ tẹ́ ti gbé tó fẹ́ fi stop protest? Ìgbésẹ̀ wo lẹ ti gbé tó fẹ́ fi stop protest yẹn? Mo fẹ́. Ṣé ẹ ti dá epo padà wá sílẹ̀ tó fẹ́ fi stop protest? I'm asking you, Mr. President. Ṣé ẹ ti gbé epo wálẹ̀ tó fẹ́ fi stop protest? Why are they protest? They are protesting because ìlú le, because something is hard. What are the steps that have you take to make them stop protest? Point tá a rí dìmú nínú gbogbo nǹkan tẹ́ sọ ni wípé àwọn tí àwọn kan ló ń lo, àwọn òṣèlú kan ló ń lo àwọn ènìyàn láti ṣe protest. No, gbogbo Nàìjíríà ń bleed. Anybody ò lo anybody. Gbogbo Nàìjíríà ń ké, inú bí gbogbo Nàìjíríà ń bleed, ebi ń pa anybody. Ẹ rírìn orí mi bó ṣe yọ ni. Kó tó di pé ẹ wọlé, ilé tó ní ọ̀dà ni mò ń gbé. Mr. President, kó tó di pé ẹ wọ ibi tẹ́ wà yìí, ilé mi, ilé tí mo ń gbé, ó ní ọ̀dà. Landlord lé mi kúrò nínú ilé ni mo fi wá ń gbé ilé 25,000 per month. Òun ni ilé náà ni wọn kùn yìí. Ayé àtijọ́ tí ọba Solomoni bá bọ́ sórí láìní, tí bá ṣépè sọ àwọn ènìyàn, wọn fún mi lówó. Nísìn bí wọn bẹ̀ wọ́n gan, wọn fún mi. Gbogbo ẹ ti krẹ́, gbogbo ẹ ti dípa, gbogbo ẹ ti lẹ̀ pọ̀, gbogbo imú àwọn tálákà ti dí. Poor gan ọ̀ráyè breathe mọ́ in any circumstances area. So gbogbo address tẹ́ ṣe láàárọ̀ yìí, fake address ni. Ẹ ò tí ì ṣe address táwa fẹ́ gbọ́. Gbogbo address tẹ́ ṣe láàárọ̀ yìí, bí ìgbà tó yẹ pé wá campaign, bí ìgbà tó yẹ pé wá wàásù fún wa ni, bí ìgbà tó jẹ́ wípé ẹ fi ọwọ́ ọlá gbá wa lójú ni, bí ìgbà tó jẹ́ pé ẹ ń tẹ ẹ̀tọ́ ọmọ Nàìjíríà mọ́lẹ̀ ni. Because I need to tell you the truth. Mi ò lè torí pé ẹjọ́ ọmọ Yorùbá ká máa purọ́ fúnra wa. I need to tell you reality. Address tẹ́ wá ṣe láàárọ̀ yìí o, fake address ni. That one is not address. You are you ẹ oppress wa.
Ṣé ẹ mọyì ènìyàn tó ti kú fún protest tó ti ṣe yìí? Ẹ mọyì táwọn ẹ̀mí wọn? Ẹ fẹ́ kí àwọn ẹ̀mí èèyàn bí 1 billion kó ṣòfò kí tó di pé máa ṣe solution, àbí? If you want to take action, take action. If you want to kill all of us, kill all of us, man. Mr. President, this address that you do this morning is fake. That one is not address. You are campaigning, you are preaching. We don't want to hear preaching and we don't want to hear campaigning. We want to hear what you want to do. What is the solution? What is the way out? What is the step that you want to take now? Are you going to bring the fuel money down? That is what we want to hear. Ṣé ẹ fẹ́ gbé epo wá sílẹ̀ ni? Èwo lẹ fẹ́ ṣe gangan? Kì í ṣe ká máa wàásù fún wa ń bí. Ẹni kan stop protest. Stop protest because of what? On top of point? On top of what point ní wọ́n máa fi stop protest yẹn? Tó bá yẹ pé ẹ̀rù tear gas tó ń bà mí lẹ́rù pé bí àmì ò ní bọ́ ìta ni, but ojú mi yóò ra ojú mi yóò fàyè gba tear gas. Tójú mi bá bo tear gas, tó jẹ́ wípé tó bá wọ ojú mi, ojú mi àti tear gas ọ̀tá ni. Tó bá yẹ pé tear gas tó jẹ́, tó bá yẹ pé mi àti tear gas tájọ jẹ́ ọ̀tá, sẹ́rù pé èmi náà ní bọ́ ìta ni? Èmi àti tear gas a ọ̀rẹ́. Mo hate tear gas gan. Tó bá yẹ bẹ́ẹ̀, ẹ bá ti rí èmi fúnra mi ń ta. But ẹ ò lè sọ fún àwọn èèyàn pé kó má ṣe protest unless you take any action. Your action will tell us not to do protest, not your mouth. Your step will tell us not to do protest, not your mouth. Because we need in this ìkòríta, ní ìkòríta ibi tí a dé, a gbọ́dọ̀ bára wa sòtítọ́ ọ̀rọ̀. Tá a bá ń sọ fún àwọn ará ìlú wípé ẹ ìjọba Nàìjíríà ti bàjẹ́ tẹ́lẹ̀ kí Tinubu tó débẹ̀, ẹ fún láyè dé, à ń tanra wa ni. Kò sáyè tá a fẹ́ fún yín mọ́. You have ẹ ti lo ọdún kan. Láàárín ọdún kan yẹn, àrí nǹkan ẹyọ kan tí ẹ ṣe, nǹkan ẹyọ kan báyìí láàárín gbogbo wọn yìí ẹ tẹ́ ẹ lò. Ẹ lè ṣe kan fún àwọn olówó, àwọn olówó lè rí kan tẹ́ ẹ ṣe o, but we tálákà, we poor masses, a ò rí pain nǹkan ẹyọ kan tí ẹ ṣe tó ṣe wá láǹfààní, tó jẹ́ àwọn tálákà tí tó ṣe tálákà láǹfààní. Ìjọba ẹ lè ṣe àwọn olówó láǹfààní, kò ṣe tálákà láǹfààní kankan. Ó ń dákún ìṣòro wa ni. Please, whether you will readdress us, Mr. President, address tẹ́ ṣe láàárọ̀ yẹn, ẹ máa readdress yẹn wípé, "Hello, ẹ̀yin ará ìlú, àti gbọ́ egbe yín, àti gbọ́ ẹkún yín." Mo dẹ̀ ìkà gan lẹ́ ń ṣe tẹ́lẹ̀. Ṣébo ẹ fẹ́ sọ fún wa pé ẹ mọ̀ pé ìyà ń jẹ Nàìjíríà ni? Ṣé ó dìgbà tí wọ́n bá protest kan tó mọ̀ pé ìyà ń jẹ Nàìjíríà? Gbogbo àwọn ajá tó wà ládùúgbò mi ló ti rù tán. Wọn ayé àtijọ́, àwọn ajá wọn máa sanra bọ̀tọ̀, wọn á ró jẹjẹ lórí àtìtàn, wọn ró jẹ. Gbogbo àwọn ajá, àwọn ẹdìyẹ tó wà ládùúgbò mi, gbogbo wọn ló ti rù tán, tó ti gbẹ. Ìgbà tí mo rí ajá kan lánàá, àánú ṣe mí wípé, ah, kò sóúnjẹ mọ́ ní gbòòrò, kò sóúnjẹ tí àwọn èèyàn dànù mọ́. So please, Mr. President, re-address Nigerians. This address that you do today is a rightness to all Nigeria. It's not address. Ẹ halẹ̀ mọ́ àwọn ènìyàn wípé kó má ṣe protest, wípé òfin máa wá àwọn kan rí. Ìhalẹ̀ ni. Ok, sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé epo tó lọ sókè yẹn, wípé kó gbé wálẹ̀, wípé epo yẹn o, pé lọ́la o, ó máa di ₦200. Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Epo ló bá epo tí ẹ gbé lọ sókè, subsidy tí ẹ yọ, òun ló bà ayé Nàìjíríà jẹ́, òun ló fà tí gbogbo nǹkan fi turn up round. Owó tí subsidy tẹ́ yọ̀dọ̀yọ̀ náà àti ìmọ̀kọ́ tẹ́ fi ṣe, àti owó tí EFCC gbà o, àti lè àti owó tẹ́ yọ lórí subsidy o, we don't know, we don't see any benefit in it. So ẹ dá subsidy wa padà sáyé ẹ, ẹ dá epo wa padà sí 190, 150. Ẹ jẹ́ ká máa rí epo 150. Tí wọ́n bá ṣe tepo, president tó bá wá wọlé lẹ́yìn ẹ̀ á wá ṣe títì. President tó bá tó wá wọlé á wá ṣe iná. Ara ni ọmọ Nàìjíríà gan o, ó ṣe ṣe kẹ́ má mọ̀. People are crying, people are suffering. Okay, olówó kan láàárín òtòṣì 1 million, olóṣì ni o. You need to take action so that Nigeria can be a better place, can be a peaceful place. Gbogbo àwọn tó bínú ní 1990 yẹn, ìbínú elébi ò dáa. Ẹ ò tí you never see anything. Ẹ má jẹ́ kí protest yẹn, Ẹ má jẹ́ kó kọjá bó ṣe wà yìí o. Àwọn North nìkan ló sì ń bínú o. Ọmọ Yorùbá ò tí ì bínú o. Ìgbò ò tí ì bínú o. Ìgalà ò tí ì bínú o. Ìjọ ò tí ì bínú o. Ìgèdè ò tí ì bínú o. Haúsá nìkan ló sì ń bínú o. Ẹ má bà Nàìjíríà jẹ́ fún wa. Do your best and leave the rest. When you want to talk to Nigeria, tell us the reality. Don't lie for us again. Má fi wá sí promise mọ́, má fi wá sí is coming mọ́. A ò kí ń sọmọ kékeré. We are not a kid. Mr. President, we are not a kid. A ò kí ń sọmọ kékeré. You have given us his coming. You are campaigning for us. You are preaching for us. We don't need preaching. We need action. Presently now, we need action. And the action is that fuel. We don't want that fuel in that price again. Because it's the fuel that is giving us problem in Nigeria now. It's the fuel that is giving us headache. Àwọn olóṣò gan ti increase owó òbò.
Where does your money go when you send a wire transfer?
Tí bá fẹ́ gbé hook up ń sìn, ayé ìgbà kan tí bá gbé hook up, 10,000 per night, 15,000, ó wọ́n jù nìyẹn. Torí mi ò kí ń lo condom, Mr President. Tí bá fẹ́ gbé hook up nígbà kan, 15, 10 ni. Tó bá wọ́n ju àrírú ẹ̀rí, ó wọ́n ju àrírú ẹ̀rí, 15,000, torí pé mi ò kí ń lo condom. But nísìn, mo fẹ́ gbé hook up lẹ́kọ̀ọ́, wọ́n sọ fún mi pé 150 sọ time, wọ́n ní mọ́jú is 250K. Tó bá wá jẹ́ pé àwọn local hook up 50,000, sọ time 100,000 daybreak. Ṣé wọ́n fẹ́ ẹ fẹ́ fi kànjẹ́ pa wá ni? A ò róbòdó, àrùn jẹjẹ àti róbòdó. What type of knowledge is this? What irú ìgbésí ayé wo leléyìí? Èmi ò lè ṣe kí n má dóbò. That is my problem. Àbí kò yé yín? Orí mi tẹ́lẹ̀ pé ó pa yìí, òbò ló pa, kò sí nǹkan mi. Mr. President, we need action, not story, not preaching, not campaigning. What do you want to do? What is the step that you want to take now? And when you say it, take it immediately. Because the day you tell us that from today no subsidy, the action take immediately. You need to tell us today. Hello, sir, all Nigerians. Látòní lọ, wọ́n bẹ̀rẹ̀ sí tepo ní ₦200. Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Kì í ṣe ìwàásù. Gbogbo ìwàásù tẹ̀sí pé kó má stop protest. Tí wọ́n bá stop protest, eléyìí protest tó máa tún ṣe lẹ́yìn eléyìí ajo eléyìí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ lọ. Ẹ ṣé mọ̀ pé mo sọ vision fún yín, fún gbogbo ẹ̀yin olówó tẹ́ wà ní Nàìjíríà ní 2022, 2022, 2023, 2024, 2025. Olówó tó bá bọ́ ẹ̀ta, wọn máa sọ lóko pa. Wọn ò bí yín kú. Ebi yá wèrè gan. Ìbínú ta olówó dìdìrín wo ló ń bínú? Ìbínú wo olówó ló lè bí? Wọn ò bí. Ee, ó mà ṣe o. Ẹ Mr President, mo fẹ́ pè yín sí àfiyèsí kan ṣeéṣe kẹ́ má mọ̀. Tí gbogbo ọlọ́pàá tó wà ní Aso Rock bá kó lẹ́yìn yín, tí gbogbo sójà tó wà l'Aso Rock bá kó lẹ́yìn yín, kí lẹ lè dá sí? Èèyàn mélòó lẹ lè dá mú ní Nàìjíríà yìí? Ènìyàn ló ń jẹ́ àwádé, ọ̀pọ̀ ènìyàn ló ń jẹ́ àwádé. Tọ́lọ́run bá gbé yín sí position, eh? Má rò pé bóyá ẹ jẹ́ nǹkan kan o, you are nothing. Àwọn tó yí ẹ ká láyé respect is not you. Ẹ ò lè dá nìkan rìn láàrin Nàìjíríà kọ́mọ kọ́ mú single head tì yín. Àwọn ọlọ́pàá yín là ń respect, àwọn ìbọn tó wà lọ́wọ́ yín ní àgbáyé respect, not you. Please, as a president, do the right thing at the right time before it will be too late. The fuel is too high. That subsidy wa padà sáyé ẹ̀. We don't care what you want to use the money for. Let the fuel go back to 200 naira. Let our fuel go back to 200 naira because it's the fuel that is empower the nation. Epo ni agbára wa. Epo, tí epo bá ti wọ́n, gbogbo nǹkan gbọ́dọ̀ wọ́n. That is my protest. We don't tell you to remove yourself from president. That subsidy money, ẹ dá padà sáyé ẹ̀. Ká máa ra epo wa ní 1,000, ká máa ra epo wa ní ₦200 àbí ₦150. Oye tẹ́ ń tepo ti pọ̀ jù ní Nàìjíríà. That is what we want from you.
And when you want to come and address us, don't preach for us again. We don't need your preaching. Don't campaigning for us again. What we want to hear is action. As you come out from the day that they do negotiation for you that subsidy have gone, you don't preach that day. Not preaching that day. Not too much English that day. Now, when you want to come and address us, come out and tell us. Now, from today, fuel have go back to 200 naira. That is what we want to hear. So please, I beg you, Nigerians, don't vex for all what we have done for you. Now, fuel have go back to 200 naira. That is what we want to hear. And protest will stop. You don't need to preaching for us before that we should stop protest without take any action. Your action will stop protest. If you don't take any action, protest is continue. I come again. Your action will talk whether they will stop protesting or they will not stop it. Not your mouth, your action. What is the action? By do what? By reduced the price of fuel. If you reduce price of fuel to 500 naira, we don't agree. If you reduce it to 300, we don't agree. Go let the price go back before you enter the presidency. Oye tí a ń ra tẹ́lẹ̀, 180 something naira, bóyá 170 something naira là ń ra tẹ́lẹ̀. Your action, action yẹn, nǹkan tí ẹ ṣe ló máa stop protest. Protest tí wọ́n sì ń ṣe yìí, àwọn minority ló ń ṣe o, èèyàn tí bọ́ ìta o. Let me tell you a vision. Ẹ jẹ́ kí n tún fún yín ní vision mi lénìí. There is a day, if you refuse to hear what I'm telling you now, ọjọ́ kan sì ń bọ̀, àti sójà, àti ọlọ́pàá, àti navy, àti òṣìṣẹ́, àti tálákà, àtọ̀tọ̀kùlú, wọ́n máa ṣe protest. Ìgbà yẹn ń bọ̀. Protest eléyìí tí mo ń sọ yìí kò ní ṣe address, ó máa ti kọjá because àwọn èèyàn ti gbọ́n. People wise every day. Ebi máa ń mú èèyàn gbọ́n ni.